الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وصحبه صلاة تعرفنا بها إياه. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Adúpẹ́ fún Ọlọ́run bá fi ìfán níbi wa Muhammad sallallahu alaihi wasallam, kí Ọlọ́run bá kí ó má ṣàì gba ọpẹ́ wa, kọ́lọ́run bá kó gba ìyìn wa. Kinní kan tí mi ò kí ń sábà ṣe lásìkò yìí, mo fẹ́ ṣe fún ọlá nǹkan kankan fọ́lá ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, torí kó lè bá fẹsẹ̀ múlẹ̀, kó sì lè bá rìn jìnnà díẹ̀ níwọ̀nba. Àkọ́kọ́ ni pé mo fẹ́ rọ gbogbo ẹni tọ́lọ́run bá ní kó rí fídíò yìí kí ó bá mi fi ṣe àtẹ̀ránṣẹ́, kó bá mi fi ránṣẹ́ sí area commander Nigerian Police tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́ láti pé mo tag wọn sínú rẹ̀. Mo dẹ̀ fẹ́ kí Commissioner of Police tí Ọ̀yọ́ State, mo fẹ́ tag wọn sí orí rẹ̀. Commissioner of Justice, the Ministry of Justice, mo fẹ́ tag wọn, mo fẹ́ kẹ́ jẹ́ kí wọ́n mọ̀. And Ọ̀yọ́ State Governor's Office, most especially to the office of the Deputy Governor of Oyo State, yóò wù mí kí wọ́n tag wọn. Ẹ dákun, bàbá wa Ṣèyí Mákindé, mi ò fẹ́ sọ wípé mi ò fi tag yín, torí a rí role tẹ́ play nínú ọ̀rọ̀ tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, wípé ẹ ṣe ní ṣe pé ọ̀rọ̀ ẹ̀sìn ní ẹ dẹ̀ ní fẹ́ nǹkan kan tí ó pé ẹnìkan yóò wá da epo sí aṣọ àlà yín lábẹ́ ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. But ó gbé Deputy Governor for Oyo State, ó gbé wọn sórí, ó gbé wọn rù gidi gan nínú ọ̀pọ̀lọpọ̀ role tí wọ́n ṣe pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ meetings upon meetings and what have you, tá fi bára wa ní ààyè ibi tí a bára wa. And at the same time, màá tún fẹ́ kí ẹ bá mi tag bàbá wa Abdulsalam, Ààrẹ Abdulsalam, former Attorney General of Oyo State. Then yóò dùn mọ́ mi tí ẹ bá lè bá mi jẹ́ kí fídíò yìí kí ó kan Alhaji Awa Ibrahim tí Ọ̀fà, tí ẹ bá lè jẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́. And at the same time, Senator Buhari Abdul Fatai, kí ó tẹ̀ wọ́n lọ́wọ́ kí wọ́n rí. Àwọn yòókù wọ́n bá ní mo fẹ́ ní ká máa tag wọn, and yóò dùn mọ́ mi tá a bá lè bá wa tag àwọn bàbá wa Open Salau, láti pé kí ẹni tó bá lè bá mi súnmọ́ wọn kó bá wa fún wọn ní ọ̀rọ̀ yìí gbọ́, torí pé àwọn náà gíwá àdínì gbogbo Ọ̀yọ́ State ní as a whole, tó sì tún jẹ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tán sì mọ̀, tán sì gbọ́, tán sì rí gbogbo nǹkan tí ń lọ ní ìlú Ògbómọ̀ṣọ́. So yóò jẹ́ nǹkan tí yóò dùn mọ́ mi gidi gan tí Ọlọ́run bá lè jẹ́ kí gbogbo àwọn tí mò ń dárúkọ yìí, tí a bá lè tag wọn. Ẹ lè máa wò pé ṣé wa ní kò síjà, kò sí kíní nínú àwọn nǹkan tá fẹ́ máa sọ àbí tá fẹ́ máa ṣe. Bẹ́ẹ̀ ni, torí mo mọ̀ pé at the end of this video, àwọn tí wọ́n ó jáde tí wọ́n ó bú mi, wọ́n ó bú mi, so that màá lè fi àwọn ibi tán bá gbé ti bú mi yẹn, màá lè fi hàn Commissioner of Police, màá dẹ̀ tún fi lè hàn àwọn tó ṣe bí area commander pé ẹ̀yin lẹ pèpè fàlàáfíà. Ọ̀rọ̀ táwa sì ń sọ kìí ṣe pé ọ̀rọ̀ tó lè dá ogun lẹ̀ ní ìlú ni, bí kò ṣe pé a fi wá àlàáfíà fún ìlú. Ó sì lè ṣe kọ́ pé bóyá àwọn ẹni tá fẹ́ sọ̀rọ̀ bá tọ́rọ̀ fẹ́ kàn wọ́n ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn àti ní gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ síwájú tá fẹ́ fi sọ ọ̀rọ̀, ó lè má bá wọn ní bí wọ́n ti ṣe fẹ́ lára wọn, ó lè má bá wọn lára mu kí wọ́n fẹ́ máa ṣe àwọn ìgbésẹ̀ kan.
Láti fẹ́ máa sọ àwọn nǹkan kan. Tó bá jẹ́ pé lórí fídíò tí mo fẹ́ ṣe yìí ló jẹ́ kí n máa tag yín, torí pé kí ẹ̀yin náà ẹ ó lè gbọ́, láti pé kó má dàbí ẹni wípé ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀ àbí tí ò ṣe kí wọ́n má fi kọ yín lẹ́sẹ̀. Torí irú rẹ̀ ti ṣẹlẹ̀ sí wájú rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lọ́jọ́ iwájú, nínú àwọn ọ̀rọ̀ tá à ń bá sọ lọ, a ó mọ̀ mọ ibo ló ti ṣẹlẹ̀, ta ló ṣẹlẹ̀ sí, àwọn ta ni a sì ní ní ẹlẹ́rìí tó jẹ́ pé àwọn náà wọ́n tún jẹ́ àwọn ọ̀gá nínú iṣẹ́ ọlọ́pàá àti nínú iṣẹ́ ìjọba, nínú gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Kí n tó lọ jìnnà lórí ọ̀rọ̀ yìí, màá fẹ́ kí ẹ̀yin bàbá wa, ààrẹ mùsùlùmí ti ìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Báṣọ̀run Àdínì ti ìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa aṣojú mùsùlùmí, aṣojú àdínì wa ti ìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Abdulaziz Ọládìran àti bàbá wa Waska. Mo dá yín pè lọ́tọ̀ wípé aside from wípé wọ́n ní tag or no tag, èmi ò tag yín torí pé èmi gan fúnra mi màá send ẹ̀ sí yín tí ó kàn yín lọ́wọ́. Mo dẹ̀ ń fi fídíò náà, mo dẹ̀ fi ń tag the office of the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land láti pé kí wọ́n gbọ́ n tí abala bá sọ, n tí wọ́n bá lè ṣe láti ààfin lórí ẹ̀. Torí ojú tọ́pọ̀lọpọ̀ ń fi ń wo tó wà nílẹ̀ yìí, lọ́ba níkà ó láṣejù, òun ló dá gbogbo kíní ilẹ̀. Bí mo ṣe jókòó yìí, bí èèyàn bá gun ẹṣin nínú mi, wàláì kò ní kọsẹ̀. Níbi tí inú mi dùn dé lórí wípé Ọlọ́run ọba tí ń bá wa tú ìdè tó wà nílùú Ògbómọ̀ṣọ́, tí ń bá wa tú díẹ̀ díẹ̀. Àwa ń bẹ Ọlọ́run ọba pé Ọlọ́run wọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam yóò bá wa tú pátápátá tí Ògbómọ̀ṣọ́ tá fi wá rójú, tá fi wá ráyè. Ṣùgbọ́n kó tó di pé mo lọ jìnnà lórí kí ni mo fẹ́ sọ̀rọ̀ bá àti ta ni mo fẹ́ sọ̀rọ̀ bá, mo fi ní ká máa tag gbogbo àwọn tí mo ní kí wọ́n máa bá mi tag yìí. Àwọn míì ń bẹ tó jẹ́ pé bóyá tí mo máa ń sọ̀rọ̀ lọ, mo tún lè rántí wọn tí màá tún pé kán bá mi tag wọn. Gbogbo ẹni tọ́lọ́run bá wá ní ó bá wá rí fídíò yìí wò, ẹ jọ̀ọ́ ẹ dákun, ẹ bá mi share rẹ̀ kó pọ̀. Ẹ dákun, ẹ bá mi share rẹ̀. Yóò dùn mọ́ mi, yóò dùn mọ́ ẹlẹ́dàá mi, yóò dùn mọ́ alálẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ ní gbogbo àgbáyé. Yóò dùn mọ́ wa púpọ̀ jù nínú wa tí a bá lè gbìyànjú, tí a bá lè share rẹ̀ fún at least èèyàn márùn márùn láti pé kán bá wa gbọ́ bí tí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ tó ti ń lọ yìí, torí ó ti ń dópin, láti pé káwọn èèyàn kan bá wa rí ibi tí ó ń lọ, torí kán lè bá, kí wọ́n bá ṣi ọ̀rọ̀ gbé, láti pé kí wọ́n bá da omi àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́ tó ti fẹ́ sìn sílẹ̀ báyìí, kí wọ́n bá da omi àlàáfíà yẹn rú. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí kó pọ̀ káàkiri, kí a sì rápẹrẹ pé ó jáde ní tòótọ́. Ọ̀rọ̀ yìí kò léèbú nínú ní ayé ẹ̀yà ara wa. Question and answer time ni láti pé nǹkan tí ò yéra wa, a wá rí pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí máa fi àlàáfíà sí ìlú àti àwọn tí ọ̀rọ̀ náà bá kàn lọ́tùn lósì, àti kálukú lè jáde láti sọ ohun tí ó ń dà láàmú, láti pé ká fi wo ibi tọ́rọ̀ ń lọ. And mo fẹ́ kí n lọ mọ̀ kíní kan pé in the course of this my discussion, nínú ọ̀rọ̀ tí mo bá ń sọ lọ, mo fẹ́ kí ẹ lọ mọ̀ kíní kan wípé nígbà tí àwọn ọmọ ìyá méjì tí wọ́n bá jọ wọnú ilé, tí wọ́n jọ tẹ̀ wọlé, tí wọ́n wá jáde, tẹ́jọ́ wá ń pàtẹ́wọ́, tí wọ́n jọ ń rẹ́rìn-ín, tí wọ́n fọwọ́ jẹra wọn lára, ẹ fura sí wọn dáadáa. Wọn ò jọ sọ tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ fúnra wọn ni. Ṣùgbọ́n tán bá ilé wojú ara wọn, táró òde bá fi lè dá sí i, a ó rí tẹ́lómi wọn sọ fún wọn pé àá mọ́ rẹ̀ jẹ́ torí pé ọjà àgbàlagbà, àbúrò rẹ ni nítòótọ́, ṣùgbọ́n tó fẹ́ ṣe fún ọ fẹ́ fi rẹ̀ jẹ ni. Tí ó bá sì jẹ́ pé ọmọdé náà lọ bá ṣe tí ó bá dáa, ó wò pé ẹ̀gbọ́n òun fẹ́ rẹ́ òun jẹ ni, yóò rí lágàtà tí ó dá sí tí ó sọ pé àà àà, n tó ṣe yóò dá, ọmọ èké kan ṣe bẹ́ẹ̀. Wọ́n fẹ́ rí àgbà fín nìyẹn. Onítọ̀hún ní tún wá lè bọ́mọ náà bẹ̀bẹ̀ wípé kó má bínú.
Ẹ̀gbọ́n tí wọ́n ń bẹ̀, inú rẹ̀ náà yóò dùn wípé at least lórí òdodo lòun wà. Àbúrò ó rẹ́ni kín òun lọ́wọ́ láti bẹ̀bẹ̀ fún ìwà àìṣedédé tí òun ṣe. So, in tí mo fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ mi yìí, mo fẹ́ kí ẹ dákun, kẹ́ bá wa fi tìfẹ́tìfẹ́ àti fífarabalẹ̀, kẹ́ fi bá mi gbọ́, kẹ́ sì wò kó wọ̀ yín létí. Mo lo gbọ́ tó bá jẹ́ pé audio video lọ́lọ́run bá ní kó padà já sí. Mo wá lo wò tó bá wá jẹ́ pé fídíò gangan lẹ bá rí, torí I don't want to have any problem with anybody nípa copyright kìíní kankan tó fi dàbí ẹni pé bóyá mò ń fi wá owó ni, mò ń fi wá owó. So instead tí ò bá ti lè lọ ní fídíò, ẹ ó rí ní audio video. But àti audio video àti visual video tẹ́ fẹ́ rí, kò sí ẹyọ kan nínú ọ̀rọ̀ tí ó miss nínú rẹ̀. Kò dẹ̀ sí ẹyọ kan tí èmi Zubairu Muhammed Taofeek tí mo fi kún àbí tí mo yọ kúrò nínú rẹ̀. Gẹ́gẹ́ bí ọlọ́rọ̀ ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀, ilẹ̀ ṣe bá máa fẹ́ kí gbogbo wa ká jọ fi ọgbọ́n àti òye ká fi gbé. Kí mi ò tó wá gbé tètè kó tó di pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́, kẹ́ máa wò, kẹ́ lè bá fi ọgbọ́n àti òye àti fi làákàì fi bá mi gbọ́ analysis tèmi náà tó ń fẹ́ ṣe lórí fídíò yìí.
Èmi ò tí ì rẹ tí mo mọ̀ láyé tí ì tí ìran sí ọba Ghandi pé bá bẹ̀ wọ́n pé àṣẹwọ́ pé wọ́n dáríjì wá. Pé mo wá rojọ́ bì kan, ẹjọ́ kan láì já agbẹ́pẹ́ dákò bàbá ọ̀hún àní ẹ bá bẹ̀ wọ́n, ìmáàmù sí àwa náà ṣẹ̀, ẹni kí wọ́n dáríjì wá. Fìjàbí wà nígbàdàn kò tí ì kú, ìyàwó ajébí wà, ìyàwó ajébí wà níbẹ̀, gbogbo abá ẹ̀kọ́ sí táàdì. Ṣé ó ju pé ó ṣe ayára ṣe ayára, ó bú mi ìkẹgà tó gbà lọ lẹ́rìí lẹ́yìn eléyìí kan tó wà mẹ́. Now, ìta sọ ní pé tí wọ́n á sọ fún ìtọ́jú orí inú mi dùn, wọ́n ní àwa mùsùlùmí òkú ọ̀sọ́ kábàlà wa sọ̀rọ̀ sáà àtijọ́ sọ̀rọ̀ ní a sọ̀rọ̀ local government level, a sọ̀rọ̀ ní state level. Deputy governor sat down for hours kálíbà ọ̀rọ̀ sọ. Wọ́n kó wa lọ́ọ̀ lọ́rí Supreme Council of Islamic Affairs, a jókòó for hours, wọ́n gbalé fún wa, a sùn, a jẹ, amú, a sọ̀rọ̀, àwa sọ̀rọ̀, àbá sọ̀rọ̀, a sọ̀rọ̀. Kí ló táwọn ọ̀rọ̀ yẹn tí ò wá sábùsẹ̀ tó bàbá Ghandi, ẹ̀yin lẹ́ni bá wa sọ̀rọ̀ tó fi parí. Tẹ́ ẹ bá pé kò kíní, mo sọ fún ìjọba kúrò wájú yín, mo ní bàbá ẹ pé kò kíní, ẹ pé kò kejì, kí a bá sọ̀rọ̀ tó àwòrán kẹ́ ẹ sọ sí láti ọlọ́sọ̀rọ̀ tí wá ṣẹlẹ̀. Ṣé wọ́n á fi bàbá ẹgbẹ́ ní bàbá wa, ṣé wọ́n á pé bu ìmáàmù àwa aláàlọ́ ni àbẹ́kọ̀gbìnrin àwa aláàlọ́ yóò tó wá kùsẹ́ ti passport office fún yín. Mo ní bàbá mo fẹ́ rí yín, ẹni ìrírí yín, ṣé wà para mi? Yes, pàpà tó ní kó tí mo sọ owó tí mo ṣe tẹ́, bàbá ní kó dúpẹ́ lọ́wọ́ mi, gbogbo wà fún gbogbo àwọn wọ́n pàtẹ́ fún mi, inú wọn dùn kó sẹ́ tí mo ṣe. Ó sì wọ́n fẹ́ rí yín, ẹni ìrírí yín. Àgbàdo pé ẹnìkan kan wà á bẹ̀bẹ̀, bàbá ẹ̀dá pẹ̀lú sùúrù, táwọn fẹ́ bẹ̀bẹ̀ ńkọ́. Mo sọ bẹ́ẹ̀, ìtọ́sọ mi ìsọfẹ́ nìkan kan láyé mi. Ó kúrò àwọn ọdún tó lọ́dún pé bàbá mo fẹ́ wá rí yín, torí pé tó ìwé tó fẹ́ rí wọn ní pé gbogbo àwọn bàbá wa síwájú Ọ̀ṣun, àwọn ló pè mí pé kí n tí àti ní kábíyèsí, gbogbo àwọn ló pè pé kí n rí wọn, wọ́n ní wọ́n fẹ́ wá rí yín, wọ́n ní kí n mọ́ wà.
Lábẹ́ ẹgbẹ́ àgbáyé sẹ́yìn pátápátá gbẹ̀dẹ̀ nìkan kò tí ní rí kámẹ́rà ọmọ káyé báwọn.
Now, bébí àìlè bá wà láàrin imam tí ó sì lè ṣe púpọ̀ ní máa wà, kí ló wá kan yí pé ẹ bá ti lọ́dọ̀ Adéṣeun ó ti dọ̀tá àfin, ẹ bá ti lọ́dọ̀ Alájẹ́ Ègìdì ó ti dọ̀tá àfin, sí àwọn táwọn tẹ́lẹ̀ tí ẹ bàbí tẹ́lẹ̀ Peter wálé yẹ for example, kí ló tí ọ̀wá lè rí mọ́ tó ìwá wá àádàbí ti pé òun gbàbọ̀dẹ̀.
Parapọ̀ ó pín, ọlọ́jà ó pín, akẹ́fẹ́ ó ṣẹwọ́ àlè bára wa ṣe mọ́. Ṣé báyìí ló pọ̀ sọ yí lánàá? Kí ló ṣẹlẹ̀ lónìí tó ṣẹlẹ̀ lánàá? Bàbá sàwọn ọdún ọlọ́ba dúró tì wọ́n. Nígbà tí ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ láàrin àwa àti àwọn yóò mi bá a ṣe kéré lẹ̀ yìí, àwa là ń lọ là ń bọ̀, lábẹ́ bàbá balógun, lábẹ́ kábíyèsí, lọ́nà fi parí tó wà nílẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ bàbá sàwọn balógun, wọ́n padà sọ wọ́n di àwọn nínú àwọn coordinator OCC. Ẹni tó bá mú kò lórí lọ́wọ́, ẹnì kankan lọ́wọ́ yìí, àlágbára àti àlùgbọ̀sọ̀ agbára sówó ẹnì kankan tó wà yìí. Ẹni tí agbára àlàáfíà wà lọ́wọ́ rẹ̀ bí bàbá wa ọba Gádì Ọ̀làdùnní olùwàbẹ̀ the third. Ẹnì kankan lágbára yẹn tó lágbára yẹn bá wà ní sẹ́wọ̀n ní pè wá, sẹ́wọ̀n ní pè wá, sẹ́wọ̀n ní pè wá, sùn ní kálọ̀ sẹ́wọ̀n ọ̀sẹ̀ àtúwà lórí àtúwà lórí ẹjọ́ kan náà. Ibi tó wá ń bẹ̀ yín o, bàbá wa Ghandi, gbogbo ẹ̀ṣẹ̀ tí ìmọ̀ bá ṣe fún yín, tèmi náà bá yẹ tí mi ọ̀bá mọ̀ o, mi ò pé mi ọmọ ẹ̀ṣẹ̀ tí wọ́n kàn ṣe ní pé mo ní freedom of religion mi tí Ọlọ́run fún mi, ó gbé ìjọba fún mi gan, Ọlọ́run lọ́kọ́ ti fún mi lẹ́nu. Freedom of religion mi, Ọlọ́run ló fún mi, ọ̀ṣọ́ Nàìjíríà ló fún mi. Ẹ̀rì láyé yìí, ẹ̀rì ìbàkẹ́lẹ̀ kọ́ta wà pẹ̀lú ẹ̀. Èmi ló wù pé ìmọ̀ àmúta ọ̀tún náà mo fẹ́ tẹ̀lé. Decision mi nìyẹn. Bí mo tẹ̀lé wọn, èmi ló yí àtọ́lọ́. Kò lè jẹ́ nìkankan mọ́. Ìṣẹ́ kó jẹ́ nìkankan tó ibi àtọ́lọ́ làjọ ṣe. Freedom of association ó wà lókè of Nigeria. Ẹni tó àwùjọ ní bá rìn lónìí mọ́ bá bàbá bí adé ṣe wọ́n yìí tó wà bẹ̀rẹ̀ sí bàbá wọn rìn mọ́, ṣé wọ́n lè fi kó ní Nàìjíríà ni? Lágbàá ìgbà ọdún wọn ní ṣe tó wà bá àti bàbá rẹ̀ wọ́n, ṣé wọ́n lè fi má ní Nàìjíríà mọ́ ni? Wọ́n sọ̀rọ̀ fún mi lẹ́tẹ̀ẹ́ ẹ pé ẹni tí mo fẹ́ bá ṣe rèé, tí ìbá ti ṣe níṣe kọ́ dàrú, wọ́n ti láti bẹ́ẹ̀ níbọ̀dì ṣe. Mo wá fẹ́ ọ̀rọ̀ tí bàbá Jackman bọ́ sọ ní lánàá mo gbọ́ jẹta. Ọ̀rọ̀ ẹni sùúrù, ẹni sùúrù. Èyí tó tó kí ọ̀dà ìkéde fẹ́ lò. Èyí tó dá bẹ́ẹ̀ náà wà. Tó bá àjọ pé bóyá àwa mùsùlùmí àsupọ́tì àwọn tí wọ́n àwọn ọmọ wa bá wà ń bẹ̀yẹn, àwọn yẹn ṣe mùsùlùmí. Alúpẹ́ sí àwa gẹ́gẹ́ ní mùsùlùmí nù. Ee, bàbá Gandhi, àdúrà tó mọ̀ sí fún yín ní kọ̀rọ̀ ní pé Ọlọ́run ní í ṣe àwọn ọ̀rẹ́ yín lọ́tà yín, ọ̀tá yín ò ní di ọ̀rẹ́ yín o. Gbogbo àwọn tó sọ pé òní ẹ mọ́ gbà, ọ̀lẹ́ ẹ mọ́ gbà yẹn, bàbá mi ẹ fura sí wọn o. Ṣé bíjàdé láàrin àwọn ọba àná àtàwọn àjòyè àná, ṣé àwọn àjòyè àná yẹn, ṣé wọ́n tún máa dá sí ni àbí wọ́n láti parí ẹ̀? Kí ó táwọn àjòyè ìsìn táwọn tó bí petrol sí lẹ́tà tí wọ́n ń dá, ṣé wọn wá ebi wọ́n wà bẹ̀rẹ̀ lánàá náà, ebi àmọ̀ wọn lánàá, ṣé gbàyẹ ṣé wọ́n ń bu petrol sí lẹ́tà wọ́n ń dá ni? Wáyé tí ìjòyè ọba kan tí ó sọ pé wọ́n bá wà fẹ́ jà, ìjòyè ò lè kúnlẹ̀ ayọ́ pé tó ẹ má bá ọmọ yìí jà, ẹ bá lówó kẹ̀lá ná owó yìí náà ti gbà bẹ́ẹ̀ nípa. Ẹ bá ń tẹ̀wọ́ kẹ̀lá fún wọn, ẹ̀yin náà jẹsẹ̀ mórí. Tó kí wá lé àwọn sọ pé nítorí owó kan ní ìkankan, ṣé ẹ náwó adéṣe orí?
Sólò fún sólà kò fọba yìí iṣẹ́ rí. Ẹ wá lè bẹ̀bẹ̀ níwájú kábíyèsí pé ẹ ti ẹ̀ wọ́n náà kó sólà ṣe mí lóore rí, ẹ bá dájú tó wà yẹ bá mú kó bẹ̀. Ẹ lè wá dára ká sùn yìí kẹ́ ẹ bá ọlápò wájú ọba pé ẹ dákun àwọn ọmọ ìwọ́sẹ̀ ẹ̀dá ẹ bá kábíyèsí bá dáríjì wọn. Ṣé ẹ ti tàbí àrẹ lẹ́nu? Ẹ̀yin olóyè ọba, ìtí mo fẹ́ kẹ́ tí mo tọ́ ẹkẹ́ wọn fún wa ní pé ẹ bá wa bẹ̀wọ́ bóòrò ti parí rí, ẹ má tó ń dá kọ́rọ̀ sí wà lẹ́yìn mọ́. Sáré ìgbàlẹ̀ ń dá sí fún nígbà ìgan àti wí. Ẹ̀rọ ìwọ́n tẹ̀ta ẹ̀rọ wa ń náwó kan báyìí pé ẹ dákun àwọn àpò ee Ọlọ́run sọ̀rọ̀ fa. Ọlọ́run dákun fèsì fa. Ọlọ́run sọ̀rọ̀ fa. Ọlọ́run dákun fèsì fa. Ọlọ́run sọ̀rọ̀ fèsì fún wa o. Tá a bá ṣe àbòsí lókù. Mo síwájú ọlọ́pẹ̀ wọ̀ náà wọ́n kò wá ràmà kó fẹ́ bẹ́ẹ̀ tá a fi ṣe. Ṣùgbọ́n lábọ́ Ọlọ́run, Ọlọ́run tó sọ̀rọ̀ tú àwọn àfáà àbúfú, tó sọ̀rọ̀ tú àwọn àfáà síkírù, ká tó rí sí àwẹ̀ tí ń bọ̀, Ọlọ́run tó sọ̀rọ̀ mi.
A dúpẹ́ fọ́lọ́run wípé tọ́lọ́run fún wa ní àlàáfíà, oore ọ̀fẹ́ láti pé kí a rí fídíò yìí wò. Àkọ́kọ́ náà ni pé Alhaji Monsuru Èjìdé tí wọ́n ń sọ̀rọ̀ lórí pé àwọn bẹ ẹ̀bẹ̀ kálẹ̀ káàkiri gbogbo bí táwọn ní agbára dé àti gbogbo táwọn mọ èèyàn tí pátápátá táwọn lè lò ni àwọn lò láti lè wípé kí àlàáfíà kó jọba, láti pé wọ́n ń bẹ ibi tán parí ọ̀rọ̀ sí ní ẹgbẹ́ láti pé àwọn ń bẹ kábíyèsí. Ó ṣe ní láàánú pẹ̀lú bí Alhaji Monsuru ṣe ṣe àwọn presentation wọ̀nyí, torí pé ẹni tí kò bá mọ ìpìlẹ̀ ọ̀rọ̀, nǹkan tí yóò mọ̀ já sí náà ni wípé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ òṣónú ni, ó jẹ́ nìkan tí kì í gbẹ̀bẹ̀. Irú ẹ̀dá wo lọ́lọ́run bá dá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí? Alhaji Monsuru, mo fẹ́ kọ́kọ́ sọ kíní kan fún yín náà. I'm going to give you all the due respect that I need to give you, despite the fact pé gbogbo tó wà láàrin pẹ̀lú Alhaji Monsuru 5 months ni. But wọn ò fi ká yájú sílẹ̀ ẹni, wọn ò fi kọ́ wa. Kódà mo ti respect ẹnìkan for more than 10, 15 years, mo ti máa respect ẹni big brother, big brother, tí mi ò mọ̀ pé onítọ̀hún gan mo jù lọ. Ọjọ́ tí mo padà discover pé kódà mo jù lọ lọ́jọ́ orí, mo fílẹ̀ pẹ̀lú lá big brother, àfijọ́ ń báyé lọ. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú èèyàn pé ká pọ́n èèyàn lé. Tẹ́ bá rí pé mo bá sọ̀rọ̀, tí mo bá sọ̀rọ̀ akin, tí mo bá sọ̀rọ̀ ṣàkà síyàn, bí irú èèyàn tí mi sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí irú èyí tí mo sọ sí bọ̀dá Sólà, bọ̀dá Sólà kọjá ayé rẹ̀ ni, kò ra iyì pàápàá fún ara rẹ̀, kò sì ra àpọ́nlé fún ara rẹ̀. Bí màá sì ṣe máa lò fún un díjọ́ tó bá tó mọ̀ wípé àwọn ọ̀rọ̀ tó ń sọ kìí sọ ọ̀rọ̀ tó mú àlàáfíà wá sílùú, ó sì tún sọ ní sọ àrífín, ó sì tún sọ ní sọ ìbàjẹ́ léè tó lè dá ogun sílẹ̀. Ó wá jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi gidi gan láti pé ká wípé the same ibi tí Alhaji Monsuru ti ń sọ ọ̀rọ̀ tó ń sọ yìí, ibẹ̀ náà ni Sólà ti sọ tiẹ̀ tó ti sọ tiẹ̀ yìí tó ti sọ jáde, tó sì jẹ́ pé lẹ́yìn ọ̀rọ̀ yẹn, àbí pé kó tó di pọ́rọ̀ yẹn gan délẹ̀, I want to believe pé lẹ́yìn ọ̀rọ̀ yẹn tí bàbá pàrokò rán àwọn èèyàn mẹ́ta sí Yunusa pé gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí ju ẹnu rẹ lọ o, wọ́n fẹ́ kó lọ rí control ẹnu rẹ o, rí àwọn òbú ẹ ò sì rí pé báyà àwọn sọ̀rọ̀ generally ẹni tó bá ṣe tí ọ̀dà àwọn sọ ibẹ̀ ló sì parí sí ọ̀pọ̀ á pọ̀ mọ́ sọ̀rọ̀ sáwọn sàkàsàkà tí wọ́n rán àwọn èèyàn lọ, tán rán àwọn ikọ̀ mẹ́ta lọ.
Yunusa fúnra ara rẹ̀ nínú àwọn iṣẹ́ tí wọ́n tó rán tó ń ṣe, ọ̀kan nínú àwọn ọmọ lẹ́yìn wọn náà ṣe fatafata ní àná níbi tí mo wà. Mo ṣe bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́ níbi tó pé ní sọ lọ́rọ̀ wípé ọ̀gá àwọn sọ fún wọn wípé kò sí kíní kankan tó bá wọn lẹ́rù, àwọn kọ́ làwọn sọ̀rọ̀, Bàbá Sólà ló sọ̀rọ̀, àwọn káwọn sì kí ọ̀rọ̀ bọ Bàbá Sólà lẹ́nu, àti pé bí bàbá bá dá wọn mọ́lẹ̀, ọmọ náà bẹ̀bẹ̀ náà ni, bí kíní kan bá ṣe kíní kan pé tó sọ gbogbo kíní ẹ̀ báyẹn. So ó dàbí ẹni pé they are still not remorse, wọn ò regret àwọn nǹkan tí wọ́n ṣe, but ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Alhaji Monsuru gangan gangan lèmi pẹ̀lú rẹ̀ lájọ lọ́rọ̀, pẹ̀lú Alhaji Monsuru lájọ lọ́rọ̀. Alhaji Monsuru, mo fẹ́ kí n kọ́kọ́ rán yín létí kíní kan wípé ṣe rí èèyàn ò kí ń ríra rẹ̀ o. Kò sẹ́dá kan láyé yìí tó ríra rẹ̀ rí. Kò sí ẹ̀dá kan láyé yìí tó rí ara rẹ̀ rí. Kò sí. Kódà kò sí pé kí wọ́n yà ní fọ́tò, ó ti wà artificial ni ẹ̀. But kó wá ríra rẹ̀ for real, pé mo fẹ́ ibi tí ó tiẹ̀ tó fẹ́ wà artificial nígbà míì ní most time ní camera, ní fídíò, but síbẹ̀síbẹ̀ kò lè rína ríra rẹ̀ tán. Lápẹẹrẹ, tẹ́ bá gbé mirror síwájú, tẹ́ bá lẹ́ bá ń wo mirror, by the time tẹ́ bá lẹ́ bá gbé ọwọ́ ọ̀tún sókè tẹ́ ń fi wo mirror, ẹ discover pé ọwọ́ àlàáfíà ní ó máa fi hàn yín lójú mirror, torí pé òun gangan fúnra ara rẹ̀ ó wà artificial sí gbogbo nǹkan tí à ń wò. Alhaji Monsuru, mi ò ní fẹ́ kẹ́ jẹ́ kí gbogbo nǹkan táwọn èèyàn ń sọ àbí tí wọ́n ń ṣe kó wọ̀ yín lọ́pọlọ. Èyí tó dùn mí tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi ni pé mo ní ní fídíò kí n tó sọ di audio video fáwọn ayé kan gbọ́. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí máa pariwo kiri, à ń bẹ kábíyèsí kò gbà, èmi jọ lọ́rọ̀ alájọsọ ni wá. Níjọ́ tèmi ń bẹnu àwọn chat kan tèmi pẹ̀lú Alhaji Monsuru jọ chat, t'Alhaji Monsuru sọ pé kò sí nǹkan tí àwọn ò lè ṣe láti pé káwọn fi wá àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́. He congratulated me. Alhaji Monsuru náà kọ̀ọ̀kan sí mi tá congratulate mi pé àwọn congratulate mi pé inú àwọn dùn pẹ̀lú role àti part tí mo take lórí ọ̀rọ̀ Dr. Sharafuddin Gbadebo. Nígbà wọ́n fi pé Dr. Sharafuddin, wọ́n ní àwọn like role tí mo play láti pé kẹ́yìn mo fi wá àlàáfíà fún Islam, àwọn dẹ̀ fi wá àlàáfíà fún Dr. Sharafuddin àti orúkọ rere fún ìlú Ògbómọ̀ṣọ́. Máa sọ fún wọn, mo ní I'm an ambassador of peace, but tó bá di pé téèyàn bá ti lè gbé gba ọ̀nà ibòmíì, a gbọ́dọ̀ yànnàná rẹ̀ ká gbé hanra wa pé n tó ń ṣe yìí kò dáa, àìbó bá ṣe jẹ́. Wọ́n wá ní àwọn appreciate mi gidi gan. Àwọn gan náà ṣe tán, mo ní and that exactly wọ́n ní, and he said how I wish these things will continue like this, bí wọ́n ṣe settle ọ̀rọ̀ Dr. Sharafuddin, wọ́n ṣe settle amicably, how he wish kọ́rọ̀ t'Ògbómọ̀ṣọ́ nípa ọ̀rọ̀ Yunusa, how he wish kó rí báyìí náà. I think I still have the screenshot of that chat we had with him. Kí nìkan tí mo sọ lẹ́yìn rẹ̀? Mo ní, "Alhaji, I'm ever much ready for any time you want peace to come on this land, and I'm always practicing it and I'm still preaching it, and e.g. Barrister Abdulsalam, Ààrẹ Abdulsalam will be able to testify that wípé lórí àlàáfíà ìlú mo ń wà ní anytime, any day." Torí I could remember nígbà kẹta Barrister Abdulsalam tó ní kí n mọ̀ bọ̀ wá s'Ógbómọ̀ṣọ́ pé àwọn fẹ́ ká ní àwọn ìjókòó kan, ìjókòó àlàáfíà. Wọ́n encourage mi gidi gan nígbà ikú bàbá wa Yẹ́lò pé kí n wá, tó pé káwọn náà lè wá. So I came to Ògbómọ̀ṣọ́. Unfortunately, we couldn't sit again pẹ̀lú Barrister Abdulsalam. Láwọn wà all the way from Abuja to see what we are going to discuss láì pé ká lè bá mú àlàáfíà bá ìlú. À ń gbìyànjú lábẹ́nú, Alhaji Monsuru, à ń gbìyànjú lábẹ́nú. Gbogbo ìyànjú tá ń sì ń gbà lábẹ́nú ní ń kàn yín lára, kò sí kankan tí ó kàn yín lára, but àwọn tẹ́ kó mọ́ra, Àwọn gangan ni wọ́n jẹ́ kẹ́ gbọ́, ni wọ́n sì jẹ́ kẹ́ gbà. Ọ̀rọ̀ tí mo post síbi tẹ́yìn táwọn èèyàn wò yìí, mo ti post ẹ̀ sórí platform wa, Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Oríṣiríṣi ẹ̀dá ló make comments. Ẹnìkan wá make comment kan tó wá ṣí mi lórí. Kí nìkan tó make? Ó ní kí ló dé tàlájì Mọ̀nsúrù tán fi le kankankan lórí ọ̀rọ̀ Yunusa báyìí? Ṣé kìí ṣe pé àbísíta ni Yunusa fẹ́ jẹ́ fàlájì Mọ̀nsúrù? Bóyá Alájì Mọ̀nsúrù bí síta, torí tó bá jẹ́ pé tí ì bá ṣe bẹ́ẹ̀, ọmọ bíbí inú Alájì Mọ̀nsúrù fúnra ara wọn, ìrùpọ̀ yájú sí àwọn èèyàn ládùúgbò rí débi pé wọ́n fi sọ pé àwọlá bàbá rẹ̀ mẹ́ lára. Bọ̀bọ̀ Yunusa yìí ń dáràn wọ̀ Alájì Mọ̀nsúrù lọ́rùn, ó dẹ̀ tó ń kéré Alájì Mọ̀nsúrù nínú sọ, nínú ọ̀rọ̀, nínú bẹ́ẹ̀ ti ṣe wá mọ̀ wípé òun gan mọ̀ tó ń ṣe, but ibi tí wọ́n so Alájì Mọ̀nsúrù mọ́ Alájì ò tí ì tú. Irú ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu Alájì Mọ̀nsúrù, ó dàbẹ̀ ni pé à ń ti ń bọ́ díẹ̀díẹ̀ nínú ìdè ni, tó fi ń sọ wípé sóhun òun mọ̀ páwọn èèyàn ò ṣe títún, tí kìí bá ṣe pé ọ̀pọ̀lọpọ̀ gan fúnra ara wọn, ọlá Alájì Mọ̀nsúrù ni wọ́n ń wò mọ́ lára. Tí kìí bá ṣe pé ọlá Alájì Mọ̀nsúrù náà ń wò mọ́ lára, ọ̀pọ̀lọpọ̀ bá ti padà ní ẹ̀yìn òun. Yes, ọlá Alájì Mọ̀nsúrù náà ni ọ̀pọ̀lọpọ̀ náà ń wò tí wọ́n fi tí ju Yunusa sẹ́yìn ìlú. Tọ́rọ Alájì Mọ̀nsúrù sí ń sọ pé tí àwọn ọba náà the last kú àwọn lé Yunusa lórí, he must stay. In tó fanta Alájì Mọ̀nsúrù tó fi ń bẹ̀bẹ̀ kiri ni. So nínú ọ̀rọ̀ tó wọ́n sọ ní ìsìn pé àwọn bẹ̀bẹ̀ níbí, àwọn bẹ̀bẹ̀ níbí, mo fẹ́ really sọ ọ̀rọ̀ gidi gan lórí à ń bẹ̀bẹ̀ àbẹ̀bẹ̀ yìí, but the big question I really want to ask Alhaji Monsuru, láàrin yín pẹ̀lú Ọlọ́run ọba yín, mo fi odidi Al-Qur'ani torí gbogbo ìgbà lẹ́mọ̀ fọ̀rọ̀ Ọlọ́run lẹ́mọ̀ fi wé gbogbo àwọn èèyàn lójú pé Ọlọ́run ọba mi ò, Ọlọ́run ọba ò. Nígbàtẹ́ tún ṣàdúrà náà, nígbà tó parí ní ìsìn, nígbà tọ́lọ́run ọba sọ kalẹ̀ ní sọ tẹ́ fi sọ, mo wá fi Al-Qur'ani yìí mo fi bẹ̀yìn, bẹ̀rẹ̀ látorí báwọn tó fi bẹ̀rẹ̀ tó dórí sínú tọ́lọ́run tó fi parí Al-Qur'an. Mo fi bẹ̀yìn, mo fi Ọlọ́run ọba tó sọ Al-Qur'ani kalẹ̀ nínú oṣù tó kọjá yìí, láàrin irú ọjọ́ oṣù tó kọjá yìí, fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, mo fi bẹ̀yìn, ṣé ẹ fẹ́ sọ pé ẹ ò mọ̀ pé Yunusa ò kí ń sọmọ Ògbómọ̀ṣọ́, àbí ṣé ẹ fẹ́ sọ pé ẹ ò mọ̀ ẹ̀ṣẹ̀ tẹ́ ṣẹ̀ ìlú tẹ́ fi wọ́n lọ rí gbé sẹ́nu ọ̀nà kábíyèsí, ń pé wọ́n bẹ kábíyèsí, bẹ kábíyèsí, bẹ kábíyèsí, ẹ bẹ̀bẹ̀ gbogbo ń tẹ́ mọ̀ láyé pátápátá lẹ́yìn fi lọ bẹ̀bẹ̀, gbogbo ń tẹ́yìn mọ̀ láyé pátápátá tẹ́ fi lọ rí bẹ kábíyèsí, ẹ ṣe lu gbogbo ń tẹ́ ní láti fi bẹ Ọlọ́run ọba. But ọ̀tọ̀ ní tẹ́ bá ní ẹ fi bẹ àwọn èèyàn kan fi ṣe kí ní ọ̀tọ̀ ní nǹkan tán fi rìn. Ìbéèrè tèmi sí yín níbí nísìn ni pé ẹni àti ẹ̀yin àti Yunusa ẹ ṣẹ̀ bàbá kábíyèsí, ẹ̀ sì ń bẹ̀bẹ̀. Yóò wá dùn mọ́ wa, àtèmi àti gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri àgbáńlá ayé àtàwọn tí mo tag, yóò dùn mọ́ wa tẹ́ ẹ bá lè padà sọ ẹ̀ṣẹ̀ tẹ́yìn mọ̀, torí pé wọ́n ní tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ rẹ̀ ní ẹ̀bi, wọ́n ní kò yẹ kó lè pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Mo wá fẹ́ ṣèbéèrè lọ́wọ́ yín pé nínú tiyín, lọ́kàn tiyín, irú ẹ̀ṣẹ̀ wo lẹ̀yin lérò pé ẹ̀ṣẹ̀? Kìí pé lérò, torí ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ wo lẹ̀yin ṣẹ̀ ìlú? No. Nínú ọ̀rọ̀ tẹ́ sọ ní ìsìn, ẹ ò ṣẹ̀ ìlú, ẹ ò ṣẹ̀ èmi, ẹ ò ṣẹ̀ bàbá àtúnṣe, ẹ ò ṣẹ̀ any other person, ẹ ṣẹ̀ anybody. Ẹ feel proud láti lè sọ wípé Ògbómọ̀ṣọ́ fẹ́ mọ wà aláìmoore ni. Àwọn adúrú nǹkan tí sólà ṣe, ṣé sólà wáṣẹ́ fáwọn èèyàn, ṣé kò ṣe kíní ni? Eléyìí ń dọ̀rọ̀ ọjọ́ mi. Alhaji Monsuru, kí lẹ̀ṣẹ̀ tẹ́ ṣẹ̀, kí lẹ̀ ń bẹ̀bẹ̀ lé lórí? Ká tó wá mọ̀ bí bàbá wa Ghandi tí wọ́n bá ṣe dá, tí wọ́n bá ṣe dá, yóò wù mí, yóò dẹ̀ wù gbogbo wa, torí ọ̀rọ̀ yìí ti go viral láti pé kí gbogbo ayé kí wọ́n mọ̀ wípé ẹ ti ṣẹ̀ kábíyèsí.
Èmi yìí ò mẹ̀ṣẹ̀ tẹ́ ṣe kábíyèsí. Àwọn tí mo lérò pé mo lè lérò pé lẹ fi ṣe kábíyèsí, àwọn èèyàn máa gbọ́ nínú fídíò mi tí ń bọ̀. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.